Onírọ́ òṣì. Ṣé o fẹ́ sọ fún wa pé o mọ̀ pé nìyẹn ń bọ̀? Ó wá ń pretend. Òun ti sọ pé mo ṣe kinní kan. Kí ló ṣe? Ó ṣe kinní kan rádaràdarà dáńsì. Àwọn ohun táwọn kinní tuntun ṣẹ̀ ń lò ní ìsìn, àwọn ohun tó máa ń ṣe dáadáa, tó máa ń ṣe tó lẹ̀ lọ́wọ́ yẹn, tó lẹ̀ dáadáa yẹn, wọ́n ti ń pèrú irun yẹn, àwọn ohun olówó ńlá yẹn, ó rí yẹn, ó rí yẹn lò. Kọ̀ǹkọ̀ǹ yẹn náà ló wá gbé sórí, ó dàbí ògùṣọ̀. Gbọ̀gbógùṣọ̀ sórí ńjọ́ jíjọ́ ọba ìdí yẹn, ògùṣọ̀ ló gbé sórí, ó gbógùṣọ̀ sórí. Ó lè gbé yìí táwọn sisi àwọn tọ́ṣẹ̀ máa ń ṣe, tó máa ń báǹsì, tó máa ń ṣe báyìí yẹn. Ẹ ra àwọn oníṣàngó ńlẹ̀, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ ní kán wá kí náà máa yọ lẹ́nu wọn. Ẹ wá àwọn olóòṣà, àwọn yẹn ló yẹ kán wá bá yín ṣe kínní láti bo síbo, láti bo síbo. Ẹ wá sọ̀rọ̀, kọ́ má sọ̀rọ̀ fún yẹn gangan. Tó bá ti débẹ̀ yẹn gan, ó bá ti débẹ̀ yẹn gan, máa sọ fún ẹ nà, ara máa sọ̀rọ̀. Mo mọ̀ pọ́n máa kóòdì ẹ̀fẹ̀ nìyẹn ní tẹ́ni yẹn fi débẹ̀. Wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ẹ kóòdì ẹ̀ ni. Tẹ́ ẹ bá sọ láti lè mú jẹ́rìí lédi yẹn, kò ní gbowó lọ́wọ́ yín, kò jẹ́ gbà. Tó bá nínú àwọn èèyàn tó ti wà contented, even ọkọ ẹ̀, wọn ò ní gbowó yẹn, ọkọ ẹ̀ ló máa, ọkọ ẹ̀ ló ń confirm payment, ọkọ ẹ̀ ò ní gbà. Ẹ mọ̀ ọmọ ẹ tán àwọn ẹni yẹn débẹ̀ ni wọ́n wá débẹ̀, rò pé bóyá wọ́n á kàn ẹni yẹn bọ́n ṣe ń kọrin nìyẹn. That is what we call integrity. Tó o bá ṣà síbi, tó o bá ṣà sọ́hùn, nǹkan tára ló ń gbọ́ ẹni ọ ní ọlọ́rọ̀ abetí dídì. Ẹni yẹn ń gbọ́ ohun tára ló ń sọ ni, ẹni yẹn ń gbọ́ ohun tára ló ń sọ ni. Ayé tá a wà ní ìsinyìí, tó o bá rò pé o mọ̀ ṣe láìta, àwọn èèyàn sìn wọ́n ti ń gbọ́, wọ́n ti ń wò pé kí ló sọ, kí ló ṣẹlẹ̀, wọ́n ti ń gbọ́ ohun tára ló ń sọ. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ gé fídíò ibi tí mo ti lọ ṣẹ̀sìn awọ́rò yẹn, ṣe mọ̀ pé mo fẹ́ lọ check wọn ni mo fi ń ru cake ibi kiri. Ẹ bá mi mú fídíò yẹn, kẹ́ ẹ bá mi tún replay ẹ̀, ẹ bá mi replay ẹ̀. Fídíò yẹn gbàsíkì, ó gbàsíkì licious. Bẹ́ẹ̀ni náà bá kọrin bóyá ló bá máa yá nìsín, ó bá lọ di lọ́la kan tó ló ó wá fojú kọlẹ̀, ó fojú kó ẹ, ó fojú mú nǹkan ẹ. Ìka ẹ̀dá, ìwọ tó jẹ́ kà ní ẹ, gbogbo èèyàn ló ń ṣọ́ lọ́wọ́, ṣọ́ lẹ́sẹ̀. Ìwọ gangan nìkà, ìwọ ló yẹ kó lọ ṣọ́ra ẹ̀ wò. Ẹ̀yin tẹ́ ẹ wá sórí platform mi, tẹ́ ẹ wá korí burúkú ẹ wò, ẹ máa kóyà jẹ ni. Mo dẹ̀ ti sọ fún yín, gbogbo ẹ̀yin bloggers ẹ̀, mo ti sọ fún yín, ẹ má lò mí mọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá, ẹ má máa kóyà jẹ ni. Mo ti sọ fún yín, bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá, ẹ má máa kó mí ní fílẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá, máa wo èmi máa wúlẹ̀ fún yín ni. Mo ti sọ fún yín, ẹ jẹ́ ìṣe tèmi lọ́tọ̀, mi ì bá yín ṣe, ẹ má sọ̀rọ̀ mi. But àwọn olórí burúkú tẹ́ ẹ pera yín ní bloggers ẹ̀, ìkan ògbé báyìí náà nìyẹn. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ẹ ṣe báyìí nìyẹn. Onírọ́ òṣì. Ṣé o fẹ́ sọ fún wa pé o mọ̀ pé nìyẹn ń bọ̀? Ó wá ń pretend. Òun ti sọ pé mo ṣe kinní kan. Kí ló ṣe? Ó ṣe kinní kan rádaràdarà dáńsì. Àwọn ohun táwọn kinní tuntun ṣẹ̀ ń lò ní ìsìn, àwọn ohun tó máa ń ṣe dáadáa, tó máa ń ṣe tó lẹ̀ lọ́wọ́ yẹn, tó lẹ̀ dáadáa yẹn, wọ́n ti ń pèrú irun yẹn, àwọn ohun olówó ńlá yẹn, ó rí yẹn, ó rí yẹn lò. Kọ̀ǹkọ̀ǹ yẹn náà ló wá gbé sórí, ó dàbí ògùṣọ̀. Gbọ̀gbógùṣọ̀ sórí ńjọ́ jíjọ́ ọba ìdí yẹn, ògùṣọ̀ ló gbé sórí, ó gbógùṣọ̀ sórí. Ó lè gbé yìí táwọn sisi àwọn tọ́ṣẹ̀ máa ń ṣe, tó máa ń báǹsì, tó máa ń ṣe báyìí yẹn, ó rí, ó lè lọ rà lọ́wọ́ àwọn tó ń tarun tó máa rà, tó máa jẹ nígbà bá tiẹ̀ jẹ́ pé ó lè rà lọ́wọ́ wọn, ó lè nìkan tó mú di wọ́n ti fi nǹkan sí. Ó yá gbógùṣọ̀ ẹ̀, ògùṣọ̀ kan, ògùṣọ̀ yẹn náà ló gbèrú. Òrí irun yẹn ò dáa mọ́, lọ sọ́nù.
Ògùṣọ̀ sórí, gbógùṣọ̀ sórí, ṣe báyìí di o tún bẹ̀rẹ̀ sí ní máa tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ gbogbo ọ̀rọ̀ ayé aláyé ló tún analyse ìjọ bẹ́ẹ̀dì rádaràda ẹlẹ́jọ́, ẹni tó ti fẹjọ́ ṣe bí ayé ẹ̀ ohun mi. Wèrè kan, wèrè kan lóhun kinní kan, kí ló pera ẹ̀ náà tó wá comment lánàá ibi tèmi gbé ti ń ṣe, tèmi polówó ọjà tèmi gẹ́gẹ́ táwa ṣe fàájì wa, kò lémi feel ẹnìkan. Ọlọ́run ní bá mi fìrè fún ẹ. Ta ló ń feel ta ni? Wàláì, Jésù Kristi ń gbọ́, káà kó 50 million lẹ̀ pé kájọ ṣe mi lè bá yín ṣe. Ọ̀nà tèmi ti jìn. Ṣé mi ò mọ iye tí mò ń rí lówó ní ìsinmi, mọ ohun tí mò ń ta lọ́jà ni? Ayé tèmi ti gba ọ̀tún. Tó bá máa di June, ẹ lọ kọ́lẹ̀ kọ́lẹ̀. Tó bá máa di June, ẹ rí ọ̀nà ibi tí máa gbà yọ fún gbogbo yín. Mo ń pò lọ́wọ́ kù díẹ̀. Tó bá máa fi di oṣù kẹfà ọdún, Ọlọ́run ò fa àwọn èèyàn tiẹ̀ lẹ̀. Ọlọ́run ju ìlọ wà láì Jésù Kristi, Ọlọ́run ju ìlọ lọ. Èmi ni mò ń feel ẹnìkan, feel ta ni láti bo síbo? Ọlọ́run má jẹ́ kí n tún rí ọ̀rọ̀ ẹ̀yìn mọ́ láyé mi. Iwájú mo wà ní ìsìn, iwájú. Ẹ kó rí burúkú kẹ́ ẹ wá bí bọ́ sí. Ẹ lọ wò lórí a ní gbogbo àwọn tó ṣe happy birthday last year, gbogbo bloggers tó ṣe happy birthday, gbogbo wọn ò ṣe lọ́dún yìí. Ẹ lọ wò wọ́n, ẹ lọ wò wọ́n, ẹ lọ wo gbogbo wọn pátá. Gbogbo ẹni tó ṣe happy birthday ní last year, gbogbo wọn ò ṣe lọ́dún, gbogbo wọn ò ṣe. Ẹ lọ wò, gbogbo wọn ò ṣe. Tókótòbó ò ṣe, tókótòbó ò ṣe. Àǹtí tó ń ṣe ọ̀rọ̀ àwọn pásítọ̀ yẹn, màmá àdìkò di wọn bẹ́ẹ̀ yẹn, wọn ò ṣe. Ọmọ bàbá aládùúrà, ọmọ bàbá aládùúrà àti Mohbad kò ṣe. Àwọn tó ń ṣe pọ̀, àwa náà ò ṣe. Ọmọ anamáyọ̀wá ò ṣe. Àwọn èèyàn, àwọn bloggers tí ò ṣe pọ̀. Kẹ́ ẹ̀ wá wo àwọn celebrity dáadáa, wọn ò ṣe. Àwọn condemn wọn, bóyá condemn, bóyá bíi méjì mẹ́ta kan, ẹ̀rí wọn. Bú mi, mo ti sọ fún yín, tó bá pẹ́ máa ń ṣèpàdé láàrin yín ni, ó yẹ kẹ́ ẹ sọ pé woman yẹn, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ má post ẹ̀ mọ́. Torí bẹ́ẹ̀ bí mo ṣe ń rí yín yẹn, mo fi Jésù búra, bí mo ṣe ń rí ara mi láàrin gbogbo àwọn èèyàn yẹn tọ́nà fẹ́ràn yẹn, wàláì, wọ́n á fi ẹ̀jẹ̀ bàbá ńlá kú pánábà pìsì yà lọ́dọ̀ mi. Torí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ lèmi náà máa gbà ní àdúrà. Àná gan, mo tún dìde, mo tún Panama wà ní, mo ní Anamayowa, mo ní òṣìkà ní worms mi, òbí ìgbà tó ń ba ọkàn mi jẹ́ ni lánàá. Torí immediately omi jábọ́ lójú mi, torí mo wo effort mi, mo wo effort mi ì tí ẹ̀ rántí, torí mi ò tún fídíò yẹn wò nígbà tí mo ṣe. Mo wo effort mi, mo wo gbogbo nǹkan tí wàhálà tí mo ṣe kí n tó débẹ̀ yẹn. Mo wo effort mi, mo wá wò fún tó fi sọ fún mi, ó gba omi lójú mi. Mo sọ fún Anamẹ́rọ̀lá, mo sọ fún lórí platform ẹ̀, mo sọ fún nígbà tó ká mi lára gan, mo tún pè é, ó ní mọ́.